Káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show.
Wọ́n ti pa mí lọ́kọ o. Bí ilẹ̀ yẹn kámẹ́rà mi wo kámẹ́rà ara mi o.
Ẹ̀yin lẹ́yìn bàbá. Kí ni tí ń get out of hand?
Ìjọba Kwara, wọ́n ti pa mí lọ́kọ.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ṣàánú, ẹ má wò wá níwọ̀n.
Wọ́n ti pa mí lọ́kọ o. Ìjọba Kwara, àwọn DSS gbébọn fáwọn Miyetti Allah, wọ́n gbàbọn lọ́wọ́ àwọn ọdẹ Yorùbá.
Kí ni tí ń kọjá bẹ́ẹ̀? Kí ni tí ń kọjá bẹ́ẹ̀? Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, gbogbo abiyamọ tó bá wo fídíò ẹ máa bá mi share.
Wọ́n ti pọkọ mi o. Wọ́n ti pọkọ mi, ọkọ mi lọ lé ní o. Ọkọ mi bọ̀ wá lé ní o. Ọkọ mi dé
Ṣé ẹ bá ṣe wá bá mi share, ẹ bá mi tẹ like, torí mo risk ẹ ni pẹ̀lú fídíò òkú tí mo fẹ́ show. Mo fẹ́ risk ẹ. Mo sì ṣe program kan ní on the 17. Ẹ jọ, ẹ mo ní 17, on the 20, oh, 28. Mo bọ̀, ẹ jẹ́ sáré gbé kọ́ ẹ̀. So ẹ má bínú, ẹ jọ. Now, àlàyé tí mo ṣe, ah, Jésù, ẹ má bínú. Gbogbo ẹni tó bá láǹfààní àti oore ọ̀fẹ́ àti wo fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share. Kí ni tí kọjá bá ṣe ń ro? Ẹ tún wo àwọn another one tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ pa ní ọba ẹ ní ọba ńlá nílùú Ìlọrin. Ẹ jẹ́ àjọ wo fídíò yìí. Ha.
Kwara, wọ́n ti pa mí lọ́kọ o. Bí ilẹ̀ yẹn kámẹ́rà mi wo kámẹ́rà ara mi o. Ìjọba Kwara, wọ́n ti pa mí lọ́kọ. Wọ́n ti pa mí lọ́kọ o. Ìjọba Kwara, àwọn DSS gbébọn fáwọn Miyetti Allah, wọ́n gbàbọn lọ́wọ́ àwọn ọdẹ Yorùbá. Wọ́n ti pọkọ mi o. Wọ́n ti pọkọ mi, ọkọ mi lọ lẹ́ni o. Ọkọ mi bọ̀ wá lẹ́ni o. Ọkọ mi dẹ́kẹ̀rẹ́ ajé, wọ́n fọ́ gíláàsì mọ́tò, wọ́n pa àbúrò, wọ́n pa ẹ̀gbọ́n.
Ṣẹgbọ́n.
Wọ́n tún pọkọ àbúrò rẹ̀.
Ah, Jésù.
Ìjọba Kwara, àwọn méjì kó lè yàn 14 náà pa o.
Ah!
Ọdẹ bíi 10 ti kú. Wọ́n sì ti gbé èèyàn lọ́gbọ̀kọ̀ àtìyàwó lọ. Ẹ rí mi báyìí o, Òkè Ọdẹ la wà. Òkè Ọdẹ ti tún tú lọ o. Stéṣàn Òkè Ọdẹ la wà. Ọkàn àwọn ọlọ́pàá kò balẹ̀, kò sí tágbà wọn ká.
Ẹ bá wa share fídíò yìí, kí ni tí ń pọ̀ jù? Hey!
Ìṣọ̀lá ni mo lè sá fún. Ilé sá fún ọkọ mi, ẹwọ ọkọ mi lẹ̀lẹ̀. Ẹwọ ọkọ mi, ẹwọ ọ̀rẹ́ ọkọ mi. Ẹ rí wọn lẹ̀lẹ̀. Ẹ̀yin kí ni yìí, ìjọba Kwara kò ní dá fún yín. Ẹ̀yin kí lọ́nu. Gómìnà wa dákẹ́, wá rán DSS wá, DSS olókìní tó ní kóló. Kólókọ́tà alálẹ́ ní kọ́tà ọmọ kọjá. Alálẹ́. Torútorú ìjà tó bá yìí ti kọjá bá wọn lọ ṣiṣẹ́ níbì kan. Torútorú ní kọ́tà ọmọ kọjá, ọ̀sán ganan wáyé o. Aago 7 àárọ̀ náà wáyé o. Aago 7 àárọ̀. Ẹ rí báyìí. Ẹ rí mi báyìí o.
Ẹ jẹ́ bá mi share fídíò yìí, gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti oore ọ̀fẹ́ àti wo fídíò yìí. Iná burúkú ò ní jó yín, iná burúkú ò ní jó yín. Ohun tá à ń pariwo rèé o, tá a ṣe ní pé kí ìran Yorùbá dá dúró o, ká lè wá bá ṣe máa dáàbò bo ra wa, bá ṣe máa dáàbò bo ilẹ̀ wa, ká lè wá bá ṣe máa ṣe táwọn èèyàn wa ò ní máa kú pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ mọ́ nílùú Nàìjíríà. Ṣẹ́gbọ́n tí wọ́n máa yẹn sọ, àbí kí tuntun play? Ọ̀pọ̀ kan, ọ̀pọ̀ àbúrò kan, ọ̀pọ̀ ọkọ àbúrò again lọ́dọ̀ woman nìkan, ó pàdánù èèyàn mẹ́rin níjọ́ kan ṣoṣo. Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà ò ní kọ́ yẹ́yẹ́ èèyàn. Ẹ jẹ́ wá solution. Àwọn tó kàn ló bọ̀. Gbogbo ariwo tí Sunday Igboho pa ni Lady K pariwo, kò sí èbú tí wọ́n bú mi tán. Mo mọ̀ pé lọ́dà post yìí sì máa tún àwọn tó tún ṣì máa pè mí ní àdókù DSS síbẹ̀, wọ́n á tún bú mi. Ẹ wo iná burúkú tó jó ọmọbìnrin yìí, woman yóò gbádùn mọ́. Ọlọ́wọ́ nínú Nàìjíríà, nínú Nàìjíríà, wọ́n pọkọ, wọ́n pa àbúrò ọkọ, wọ́n tún pa ọkọ àbúrò àbúrò, àpálẹ́ àpálẹ́, wọ́n pa wọ́n. Kò ṣẹ̀yìn àwọn DSS, wọ́n ní DSS. Ẹ ṣàgbọ́n ohun tí woman yẹn ń sọ, abẹ́mi mo sọ. Ṣé gbogbo ojú tó bá wo fídíò yìí, ẹ Máa bá mi share kọ́ máa mọ owó burúkú tó ń jó àwọn èèyàn nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Iná burúkú tó ń jó àwọn èèyàn pípípí nínú Nàìjíríà sí òun lẹ́wọ̀ yìí o. Ẹ bá mi máa share, kẹ́ bá mi like, kọ́ má bàa bring page yẹn down. Ẹ bá mi máa like, ẹ bá mi máa share kí gbogbo àwọn èèyàn wò. Á ti wà lẹ́nu pé à ń pariwo pé wọ́n ń pa wọ́n yìí, wọ́n ń pa wọ́n yìí, wọ́n ń pa wọ́n yìí. Á ti wà lẹ́nu ẹsẹ̀, ó ti lọ sí ibìjọ́ 3 báyìí o. Kódà tó péjọ́ 3, á ti wà lẹ́nu pé wọ́n ò ní ìsinmi mọ́ nílùú Kwara. Ó ti lọ sí oṣù bíi 3 tá ti pariwo Ọba Ńlá, tá ti pariwo Ìfẹ́lódùn, tá ti pariwo Òkè Ẹdẹ, tá ti pariwo gbogbo ẹ̀. Ìjọba orí kankan ṣe sí títí tó fi débi tó dé yìí, táwọn ẹni ẹlẹ́ni fi ń ṣọ̀fọ̀ báyìí. Wọ́n ti sọ woman ìdẹni tí ò lọ́kọ, wọ́n ti sọ àwọn ọmọ ẹ̀dá láìní bàbá. Kò sí ṣe pé ìjọba máa ràn wọ́n lọ́wọ́ láti bá wọn gbọ́ bùkátà àwọn ọmọ o. Kì í ṣe pé ìjọba máa ràn wọ́n lọ́wọ́ láti bá wọn gbọ́ bùkátà àwọn ọmọ wọn. Ẹ̀yẹ́ yọ, kí láǹfààní ìjọba ta ní? Kí láǹfààní olórí ta ní? Kí ló ṣẹlẹ̀ nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ bá mi share fídíò yìí. Kò tán síbẹ̀ o. Jésù o, Ọlọ́run má fi iná burúkú jó wa. Àwọn tó kàn ló mọ̀. Ọ̀dájú àti ìkà èèyàn ló máa ní bí wọ́n máa ṣe ń pariwo, owó máa feel ẹ̀, owó máa mọ́ lára. Ẹ bá mi share, ẹ bá mi máa fọ́ ètò yìí káàkiri. Ẹ wo, àti bíjọ́ 3 làwọn èèyàn wá ti ń pariwo, wọ́n ń pa wọ́n, wọ́n ń pa wọ́n, wọ́n ń pa wọ́n, wọ́n ń pa wọ́n. Kò dé sí ìdáwọ́ dúró. Up to this moment, ìjọba ò tí ì rí àwọn ẹ̀ṣọ́ ológun kọ́kọ́ lọ sílùú yẹn. Wọ́n tún ti pa wọ́n láàárọ̀ èdè, wọ́n pa wọ́n Sunday, wọ́n pa wọ́n Monday, wọ́n wá sọ wọ́n di ojoojúmọ́ ojoojúmọ́, wọ́n wá pa wọ́n lọ, wọ́n wá pa wọ́n lọ. Ẹ̀yin èèyàn nínú Nàìjíríà, nínú Nàìjíríà, Nàìjíríà my country, tó bá yẹ ní God bless Nigeria. Ẹ jọ tó lọ, kí lè bí báyìí sí fẹ́ fi báwọn sọ pé kọ́ lọ bless Nàìjíríà? Àwọn tíṣẹ̀lẹ̀ burúkú ṣẹlẹ̀ sí nínú Nàìjíríà, kí ló fẹ́ fi sọ wípé kọ́ lọ kó bless Nàìjíríà? Ṣé kọ́ lọ kó bless Nàìjíríà lọ́mọ máa sọ, àbí kọ́ lọ kó fi Nàìjíríà gégùn ègún ayérayé, ègún ayérayé gbogbo àwọn olórí Nàìjíríà, kọ́ lọ kó rí wọn sínú ibú ìparun òjijì, ìparun kó wá sórí wọn, ìparun òjijì kó dé bá wọn, ìparun tí ò lẹ́lẹ́gbẹ́ kó ṣẹlẹ̀ sí wọn. Ẹ bá wa ṣe, ẹ bá wa fọ, ẹ bá mi ṣe ètò yìí. Kò tán síbẹ̀ o, kò tí ì tán síbẹ̀ o. Màá tún gbé mi wá fún yín sí, ẹ tún gbọ́, ẹ tún gbọ́. Gbogbo alágbọ́n kan tóbìnrin yẹn sọ. Obìnrin yẹn sọ wípé àwọn DSS ni wọ́n kò bọ́ fún àwọn Miyetti Allah, tí àwọn Miyetti Allah dẹ̀ fi dẹni tó yìnbọn pa àwọn èèyàn nínú ìlú tó lọ́ba tó níjòyè. Kò tún wá tán síbẹ̀ o. Gbogbo wa la jọ gbọ́ fi kan tọmọbìnrin yẹn sọ dáadáa. Woman yẹn tún wá tẹ̀síwájú. Woman yẹn ní ìjọ tí ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀, helicopter wá. A lot of people ti jáde báyìí sí, wọ́n ti ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀. Ibi táwọn ọmọ Yorùbá máa ti mọ̀ wípé àárín ẹ̀gún la wà nìyẹn. A lot of people ti ń bọ́ síta, wọ́n ti ń ṣe àlàyé wípé ó kú ọ̀la tí gbogbo kíní máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Helicopter, máa gbé fídíò yẹn náà wá o, máa gbé wá. Mo kàn lè má jọ papọ̀ mẹ́lẹ̀ kó má pọ̀ jù, ká máa ṣe ní ṣókíṣókí torí ogun data nílùú Nàìjíríà. Wọ́n ló kọ̀ láti accident máa ṣẹlẹ̀, helicopter ń fò lókè báyìí, àwọn èèyàn ń bọ́lẹ̀ nínú ẹ̀, wọ́n ń bọ́lẹ̀ pé bọ́dẹ̀ ṣe ń bọ́lẹ̀ nínú ẹ̀ báyìí ni wọ́n ń pè bọ́lé wọn lọ́wọ́. Ìwọ gba tiẹ̀, ìwọ gba tiẹ̀. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Àwọn tó ṣe tó ṣojú wọn, àwọn ará ìlú, àwọn ni wọ́n sọ o, tí fídíò sì wàálẹ̀ tí wọ́n fi ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ o. Ọmọbìnrin tẹ́ wọ́n wọ̀ nínú fídíò yìí, ọmọbìnrin tẹ́ wọ̀ nínú fídíò yìí, ẹ gbọ́ ohun tóun náà sọ. Ẹ jẹ́ fi fóònù mi sí silent. Àwọn tó fẹ́ rajà ni màá wá tajà, màá wá attend sí gbogbo yín pátápátá, màá wá attend. Ah! Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Nínú Nàìjíríà kan náà yìí, nínú Nàìjíríà kan ṣoṣo tá a wà yìí. Ara mi ìrírí rèé o.
Kàyéfì lélẹ́yìí o, kàyéfì lélẹ́. Adé ń pariwo láti bí ijọ́ 3 láriwo ti lọ ló ti lọ kíkọ kíkọ kíkọ. À ń pariwo, ẹ bá wa ṣí ètò, ẹ bá wa ṣí ètò. Ẹ wo, kẹ́ni kókó má wá sínú inbox mi pé Lady K, send fídíò sí mi mọ́. Tí ẹ bá ti lè bá mi ṣí èyí tí mo ṣe sórí YouTube, tí a fi create awareness yìí, tá a fi sọ̀rọ̀ ìṣítí kí ìyàwó yẹn wọ́n lè ṣí, kó ní kálukú lè tètè mọ ibi tó ń fẹ́ fún ojú sí, kó ní kálukú lè tètè mọ ibi tó ń fẹ́ gbà. Ẹ jọ, kí ọkọ mọ̀ wá sínú WhatsApp wá béèrè fún fídíò kankan mọ́ bí ìdí send ẹ̀ anybody mọ́, nítorí àwọn tó yẹ kí bàbá wa ṣí ẹ̀ lélẹ̀. Ẹ̀yin náà wo bí ọmọbìnrin yìí ṣe bara jẹ́. Wọ́n pa ọkọ ẹ̀, wọ́n pa àbúrò ọkọ, àbúrò ọkọ wọ́n pa, àbúrò tìyẹ, ọkọ tìyẹ wọ́n tún pa. Ẹ sọ fún mi, ṣé wọn ò ti jẹ ìdílé kan run? Ṣé wọn ò ti sọ òkò ìbànújẹ́ sínú ẹbí kan? Ṣé wọn ò ti rí ìdílé kan sí ìhòhò? Ogun Nàìjíríà, ẹ tún wá gbélé ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ jọ̀ọ́, máa dá yín lò. Gbogbo yín ni máa tajà fún. Mo nídìí owó, èmi gan nídìí owó gan báyìí, ṣùgbọ́n kí láǹfààní owó tó lúwẹ̀ bá ní tí ò ní lè sùn? Ẹ rójú mi ní ogun Nàìjíríà gbá mi báyìí, máa rò títí títí tí báyìí wá dàbẹ́ ni tí depress ti fẹ́ pa. Depress, ìrònú Nàìjíríà ni òun ló máa ń ṣò lójú mi gbà mí, because ó máa ń dùn mí, ó máa ń ká mi lára pé kí ló ṣẹlẹ̀ sáwọn èèyàn nínú ìlú Nàìjíríà. Ṣebí ìlú ni mo wà yìí? Ṣebí ìlú ni mo wà yìí? Kò sẹ́ni tó ní mí lára nílùú àjòjì, ìlú tí ò ṣèlú bàbá mi, tí ò ṣèlú ìyá mi. Mò ń sùn, mò ń jí, mò ń yọ fada, mò ń jẹ bó jẹ wù mí. Àwọn ọmọ ń lọ léèwé, mò ń lọ náà, mò ń ṣe gbogbo ẹ̀, mò ń ṣe yọ̀tọ̀ mi ni. Bó bá wù mí, mo lè dágbó 11 sí ṣọ́ọ̀bù mi. Mo ti ní tó 12 sínú ṣọ́ọ̀bù mi rí, tó 12 alẹ́ mo ti di sínú ṣọ́ọ̀bù yìí rí, tí mi ò rí yòyàn bó wá ká mi mọ́. Pẹ̀lú fọkànbalẹ̀ ni mo fi kúrò ní ṣọ́ọ̀bù tí mo ra gọ́ ọkọ̀ létí, tí mo gba lé mi lọ. Bus stop lọ́dọ̀ mi, kò sí pé àwọn ọmọ bus stop ti bẹ̀rẹ̀ o, àwọn ọmọ gáràjì ti bẹ̀rẹ̀. Kò sí gbogbo yẹn bẹ́ẹ̀, kò sí gbogbo yẹn bẹ́ẹ̀. Pẹ̀lú fàájì ni máa fi ti ṣọ́ọ̀bù mi tí mo bá ti tèmi lọ. Ṣọ́ọ̀bù mi bí mo ṣe wà, entrance ẹ̀, gíláàsì tó transparent báyìí ni. Kò sí pé wọ́n fọ́, kò sí pé wọ́n jà. Èyí ò gbọ́dọ̀ ní nǹkan tí mo ní ní Nàìjíríà kó wá sí gíláàsì tó máa transparent tó yẹ pé tí bá lọ létọ́, even gan, kẹ má tọ̀nà, kẹ má tọ̀ torchlight, tẹ bá wọnú ṣọ́ọ̀bù mi, ẹ máa rí gbogbo ní ṣọ́ọ̀bù mi. Àwọn onílọ̀ oníkanlẹ̀ ní gbogbo ní ṣọ́ọ̀bù mi wájú yìí lẹ́ máa wò gbogbo ṣọ́ọ̀bù mi báyìí, lẹ́ máa wo gbogbo ọjà tó wà bẹ́ẹ̀. Entrance ẹ̀ gíláàsì ni. Tíwájú nìkan ni mo máa ń fi curtain cover, ni máa ń da curtain ẹ̀ wá sísàlẹ̀. Ọkọ̀ mi dẹ̀ balẹ̀. Ṣé yóò lè dọ̀rọ̀ ẹ̀wọ̀n Nàìjíríà? Bí Fúlàní ò ní kò fò kò ní ṣó, àwọn ọmọ olè á ní kò fò kò ní ṣó, báwọn ọmọ olè ò ní kò fò kò ní ṣó, ọlọ́pàá àti DSS àti sójà wọn á ní ayé ẹ lára báyìí, ayé máa sú ẹ, wọn á máa wá ikú kiri. Báwo bá wá ṣe títí wọn, ìjọba náà wá sọ wípé orí aláyẹ bàbá alákùnrin tàwọn náà ti yé. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá rí pé yes, a ti wà nínú ìgbèkùnú Nàìjíríà. Ẹ tún wá gbélé ohun tí àwọn èèyàn fèsì lọ́wọ́lọ́wọ́ báyìí, owó nìyẹn o. Ẹ bá mi ṣí ètò ìmúfẹ́ Elédùmarè bẹ̀yìn. Ẹ tún wá gbọ́ mi.
Ọmọ gbogbo àrùn nílé lóko, nílùú èyìnbó, nílọrin, làbújá, ní gbogbo ibikíbi lọ́mọ àwọn àpátápátá abẹ́yìn ọ̀rọ̀ déjú ìbáyìí òun lẹ́mú yẹ̀bọ́n náà mú jáde ẹ mọ̀ pé adéjú ìbáyìí ní ọ̀sán yìí ní ọ̀nà ìdọ̀fin wòlíì ọmọ tìdọ̀fin má bọ̀ òun ọmọ Kẹ́hìndé ọmọdélé gbé dá lọ́nà ro ìbọn rẹ̀ yìí sí wọn lójú ọ̀nà eríkún ọyọ ẹ̀dẹ́lé tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ ẹ̀ bá délé kọ́lọ́n kí sọ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wo gbogbo wa bá lè jòkó lẹ̀ ní omi dúró ọ̀nà gbogbo àjòkó dé báyìí láàmúṣọ́lẹ̀. Ẹ dákun, ẹ torí Ọlọ́run, ìrànlọ́wọ́ kù gbogbo ní bá ṣe tọ́lọ́kọ́ bọ̀ ní kó wá bá ní kẹ́mú ìrànlọ́wọ́. Àní nǹkan kan náà lé àti pé àjà ni o àti àníjà lágbára Ọlọ́run, àmọ́ ìrànlọ́wọ́ bá ṣe pé kẹ́ yọjú sílẹ̀ náà ni.
Ah, ẹ jọ̀ọ́, one minute.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ mẹ́rìtì, àmọ́ bí láadé dúró báyìí akọjá mẹ́rìtì o. Ẹ ṣàánú, ẹ yọjú, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ṣèbẹ̀wò sí yẹn. Ogun mọ̀ tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dé gbòòrò báyìí, ìwọ̀n tóbìnrin tọkùnrin ní ògbóró rẹ̀ alẹ́ ṣe tìtìtì ìwọ̀n ọmọ kẹ́ wẹ́wẹ́wẹ́ àti ọmọlé báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Àlẹ́ jáde, àlẹ́ jáde sílé, àlẹ́ jáde síta. Kèso kò lílọ náà èsì oúnjẹ èsì gbogbo oníṣẹ́ lẹ́bàá pẹ́ wúlò fún wa nílé. Ẹ ràn án lọ́wọ́, ẹ ṣàánú, ẹ gbé òkú wa, ẹ torí Ọlọ́run.
Ẹ wò á wò báyìí o, ẹ wò á gbogbo wọn.
Ẹjọ́ àkíní o.
Iná múra wà báyìí.
Nídìílé tó kó o, ní ọmọ àwọn ìgbóhùn rẹ̀ lú àwọn ènìyàn bàjẹ́.
Ẹ̀yin ìyá yìí, bàbá, ó lẹ́tí kẹ́ o. Tí bá sọ fún yín pé fídíò pọ̀, ó yapa, ó pọ̀, ó yapa, ó pọ̀, ó yapa. Ṣìwò kan àti ìwò tó tún ti ń jù mí wọlé. Ó ti sú mi. Gbogbo abiyamọ, gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ má jẹ́ ká wo àwọn èèyàn wa níran. Ẹ má jẹ́ ká ṣe níṣe wípé mi ò mọ̀ wọ́n rí, wọn ò ṣe ẹbí mi, àwọn tó ń kàn. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́. Nǹkan tá a bá lè fi ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe fún wọn, because kíní ti pọ̀ jù. Ọmọ Yorùbá, ó ti pọ̀ jù. Ah, ọmọ Yorùbá, nǹkan tí ń ṣe àwọn èèyàn wá, ah, ìtẹ̀jẹ̀sílẹ̀ ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ìtẹ̀jẹ̀sílẹ̀ ti pọ̀ jù. Ilé aláyọ̀ ti di ilé ẹkún. Wọ́n ti sọ òkò bànújẹ́ sínú àwọn ìdílé, kò sì sí lẹ́yìn àwọn olórí wa. Gbogbo ìkóríta ta délé níta bára wa yìí, àwọn olórí wa ni. Àwọn ló sọ wá sínú ìlà yìí ló ta wà sínú ìgbèkùn ta wà yìí. Àwọn ló fi iná burúkú, àwọn ló fi jó wà nínú Nàìjíríà. Ọmọ Yorùbá tàtà, eléyìí lágbára, ó gbẹnu tán, ó gbẹnu tán. Ẹ ṣàánú, ẹ ṣàánú. Ẹ jọ̀ọ́, bá mi fọ́ ètò yìí síta. Ẹ rí wípé ṣókí ni mo ṣe. Ẹ bá mi ṣí ẹ, ojú òní tìyìn ní agbára Ọlọ́run. Ìjì Nàìjíríà ò ní já wa, aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Odùduwà nation no going back. Ẹ jẹ́ tún dá customer tó ń bọ̀ ẹ̀ lò. Come in. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Nǹkan tí ò jẹ́ lè ṣe live nìyẹn, tó èmi ṣe lè ṣe live lọ títí mọ́, because mi ní fẹ́ kí n máa ṣe program lọ kó máa disturb àwọn tó máa wọlé, àwọn tó máa pè lórí aago. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ wá bá mi rajà, ọjà mi dá. Tọ́jà mi ò bá da ni wọ́n ní patronize mi. Ẹ wá bá mi rajà. Ìyẹn kọ́ là ń sọ lọ. Ibo la bá dé náà? Ìtẹ̀ rántí bí mo sọ̀rọ̀ délé ẹ̀kọ́ mọ́. Ẹ ṣáà bá mi ṣe ètò. Òfin Elédùmarè bẹ̀yìn. Ọ̀rọ̀ Nàìjíríà, mi ò lè sùn gbà mí. Ẹ̀yin bàbá, a ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Mi ní lè polówó lọ títí. Mi ní lè polówó lọ títí. Tí ó bá ṣe wípé kólúwẹ̀ má ṣaláì tajà ni. Kì í ṣe wá àwọn fídíò báyìí ló yẹ kí èèyàn máa polówó bẹ́ẹ̀, because obìnrin bíi tèmi ni mo fi hàn yín yẹn. Ẹ wo òkú ọkọ ẹ̀. Ah! Nàìjíríà! Ẹ wo òkú ọkọ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ẹ wo òkú àbúrò ọkọ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Èèyàn mẹ́rin bí mẹ́ta ni wọ́n pa fún woman yẹn o. Ọ̀pọ̀ ọkọ ẹ̀, ọ̀pá àbúrò ọkọ ẹ̀, àbúrò ọkọ ẹ̀ yẹn, ọkọ àbúrò yẹn ọtún pa. Lọ́dọ̀ woman yẹn nìkan sí, ó pàdánù ọkùnrin mẹ́ta. Àwọn tó kidnap wọn, kidnap wọn lọ o, wọn ò tí ra wọn yẹn gbà o. Wọn ò tí ra wọn yẹn gbà o. Adẹ̀ní God bless Nigeria. Adẹ̀ní yes, I'm proud to be a Nigeria. I'm proud of my country, Nigeria. Eh? Ìṣẹ̀dá mi ò ní jẹ́ proud of Nigeria. Ìlú tó ti ń pààyàn. Tí ẹ bá rí fídíò àwọn òkú àwọn èèyàn, ẹ má jẹ́ kí n tún lọ kí n tún sọ̀rọ̀ mọ́. Èyí ni September 30, 2025. Ẹ ṣé gan, ẹ bá mi share ètò, kẹ́ dẹ̀ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. Ire o.